Dẹ́ máa wò Sídí, ó ṣe pé wò mí náà láti ṣèyàwó Sára. Mi ò ń ṣèyàwó Sára. Iṣẹ́ tí mò ń ṣe, ó ní wọ́n transfer mi wá síbí báyìí.
Ṣé wàá fẹ́ fọ̀gálẹ̀ ni?
Sídí, ìwọ ló ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé wo mọ̀ pé tónílé bá ti ń fi àparí ìṣòwò àlejò, owó ilé tó lọ ló ń pa fún ẹ díẹ̀díẹ̀ yẹn? Ìwọ náà imagine. Pẹ̀lú àdúrà ìfẹ́ tí mo ní sí Dọ̀tun, Dọ̀tun wá fi èmi lẹ̀ pẹ̀lú bí mo ṣe rí. Ọmọ òṣì jàjà tí ọmọ onídọ̀tí ọmọ àtòkù wá balẹ̀ jẹ́ yẹn. Dọ̀tun wá gbélé mi lórí. Dọ̀tun wá fi ọwọ́ ẹ̀ kó ẹrù mi kúrò nínú bedroom ẹ̀, kúrò nínú master bedroom. Ó ní kémi bọ́ sí visitor room. Àbí tí ò bá tẹ́ mi lọ́rùn kí n máa lọ.
Madam, I know you go dey fine na, mo mọ̀ pé fine. Àmọ́ tẹ́yìn náà bá rò dáadáa, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé kì í sojú lásán. Sojú lásán ni. Tẹ́ ẹ bá fọ̀gálẹ̀ ní ìsìnbó lẹ́ti rọkọ kọ́mọ̀ wọn lóde. Ṣé wàá torí olórí ibú ọmọ fọ̀gálẹ̀ ni? Bọ́gà ṣe fáyìn tó ẹ wàá fọ̀gálẹ̀. Ẹ̀yin náà rò dáadáa, ọkọ wọn lóde.